A kí gbogbo wa lórílẹ̀‐èdè Yorùbá pé a kú déédéé wò yìí, a kú àsìkò yìí, a kú bójú ọjọ́ ṣe rí ní ọ̀dẹ kó wá wa. A kí wa kú àṣekù ọdún, a kú kó lè dá Ọlọ́run á jẹ́ ó dáa fún wa. A ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ mi tí mi ní àǹfààní àti rí lójú screen kí n ba lè kí yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi pín ètò yìí débi tó yẹ kó dé. Mo kí gbogbo pásítọ̀ káàkiri àgbálá ayé. Mo kí gbogbo mùsùlùmí káàkiri àgbálá ayé. Mo wá kí àwọn bàbá wa tí ó ń ṣe oníṣẹ̀ṣe. Mo kí yín káàkiri àgbálá ayé pé a kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa. Mo tiẹ̀ tún kí àwọn tán ti ẹ̀ṣẹ̀ sìn kankan, àwọn ṣá tán pé lẹ́dẹ̀ẹ́ èèyàn, pé a kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa. Ah! Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ṣáájú gbogbo, ká dúpẹ́ fún Ọlọ́run torí mi ní pẹ́ lórí ètò yìí. Màá pẹ́ láyé o, torí mi ò tí ì ṣetán kú. Ẹni ojú ikú bá ń kán kó máa nìṣó lọ́run. Mo kí gbogbo wa káàkiri àgbáláyé. Ṣáájú gbogbo, ká dúpẹ́ fún Ọlọ́run ọba tó ní wá, tó mọ̀ wá, tó dáa mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa. Ọlọ́run àánú, ọba lè wí lè ṣe, ọba tó dá wa sí, ọba mo ṣe ta ni ó mú mi, ọba àánú, ọba tá a lè pè lẹ́jọ́ àní kóòtù tá a lè pọ̀ lọ́wọ́n ọba sí. Ọlọ́run, ẹ ṣé o. Jẹ́ àṣọpọ̀ ọdún láyé. Adúpẹ́ pé a rí ṣe nírọ̀rùn. Gbogbo ẹ̀yin tẹ́ fún wa ní nǹkan ọdún, appreciate. Ẹ̀yin tẹ́ fún wa, appreciate náà. Ẹ̀yin tẹ́ tún wa máa fún wa, appreciate. Ojú òní tiwa. Ẹ jọ, ẹ̀yin tèmi, mi ní data mọ́, ẹ bá mi ṣe data ránṣẹ́ o. Àkọ́kọ́ ni ẹ ọmọ báà ní àtọ̀rọ̀ làwa. Àwọn òǹṣọmọ báà ní àjàgbà, àwọn òǹṣọmọ báà ní a máa di ìdààmú online gẹ́gẹ́ báwọn àáfàá ṣe di ìdààmú online. Àti rí ìdààmú àdúgbò, àwọn àáfàá kọ̀ọ̀kan ní ìdààmú online báyìí, tó dẹ̀ ṣe pé gbogbo wọn pátá wọ́n ń wá kí ogun ẹ̀sìn ṣẹlẹ̀ ní bọ́lọ́hún ò ní fún wọn ṣe. Ìran Yorùbá làwa, àwọn ò ń ṣe ìran àwọn àtọ̀húnrìnwá tó ṣe pé wọ́n máa gbógun tira wọn, wàhálà máa máa ṣẹlẹ̀. Àwọn ò ní rírú ẹ̀. Ọmọlúàbí nìran Yorùbá. Ah, Olúwa, ẹ ṣé o. A kí gbogbo ẹ̀yin àáfàá. Àkọ́kọ́ náà, kí n kọ́kọ́ play. Mo fẹ́ play Bluetooth mi dà? Àáfàá mi kan sọ ọ̀rọ̀ tínú mi dùn. Àáfàá mi, ọmọ ọkọ Yorùbá kan.
Here are some results.
Kí lẹ̀yin ń sọ fún mi? Àáfàá mi yẹn sọ̀rọ̀ yẹn, inú mi dùn nítorí pé tá a bá ń bá wọn sọ, ẹlòmíì kò ní í ṣẹ̀sìn inú ilé. Nínú àwọn alákatakítí ìta ló ti máa lọ ṣẹ̀sìn ẹ̀.
The Bluetooth device is connected successfully.
Ẹ̀yin tẹ́ ẹ ti ń darapọ̀ mọ́ mi, mi rí orúkọ yín yẹn lójú screen kí n bá lè kí yín. Ẹ gbọ́ o.
Tó mo kí gbogbo èèyàn ọmọ Yorùbá lápapọ̀. Àwa mùsùlùmí, àwa mùsùlùmí, wọ́n ní ọ̀rọ̀ gbogbo kì í dá lórí alábàáhùn. Kí ló dé? Especially àwa mùsùlùmí, kí ló dé tá a ya dalérú dọ̀nà òru, dá nǹkan rú, bà nǹkan jẹ́? Kí ló dé tá a ya ẹ̀ka?
Àfáà mi sọ̀rọ̀ sókè.
Afẹ́ ká jẹ má jẹ ayó, afẹ́ ká kéèyàn kẹlòmíì, afẹ́ kẹlòmíì jẹ, àfẹ́ kó yó.
Ẹni ẹlẹ́ni ó ti sú wọn.
Àfàwa, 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 kí ló dé?
Bí ẹkún apọmọjẹ.
Níbi ẹ̀sìn yìí náà, àwa kókó mọ́ ẹ̀sìn wa ló dájú, ẹ̀sìn wa ló dájú, ẹ̀sìn wa ló dájú. Tẹ́sìn wa bá dájú, Ọlọ́run ló máa púfù ẹ̀ fara ẹ̀. Ọlọ́run dẹ̀ ti púfù ẹ̀, kò kàn wá lákùn dínú kó wá níyẹn dín. Ẹ má takò ẹ̀sìn. Gbogbo ẹ̀sìn lọ́lọ́run sọ pé ẹ̀sìn ni. Ẹni tó ń bọ̀ Ògún, Ọlọ́run sọ pé ẹ̀sìn ni. Ẹni tó ń bọ Ya, Ọlọ́run sọ pé ẹ̀sìn ni. Ẹni tó ń lọ ṣọ́ọ̀ṣì, Ọlọ́run sọ pé ẹ̀sìn ni. Ẹni tó ń bọ Jésù, Ọlọ́run sọ pé ẹ̀sìn ni.
Ọ́bì ẹ̀yin
Ẹni tó ń ṣe Islam, Ọlọ́run sọ pé ẹ̀sìn ni. Kí ló dé? Kò sí kankan tọ́lọ́run ò pè lẹ́sìn. Ọlọ́run ní ẹ má bú ẹ̀sìn wọn, torí tó bá bú ẹ̀sìn tí yín á dùn yín. Kí ló dé tó pé àwa la máa ń wá wàhálà, àwa la máa ń wá fìtínà, àwa la máa ń tọwọ́ bọ̀ nǹkan tó yẹ ká tọwọ́ bọ̀? Tí wọ́n bá ń ṣe oore tẹ́lómi ń ṣe, kí ló wá fa wàhálà ń bẹ̀?
Pásítọ̀ yìí, Ọlọ́run má ṣàbá mi ṣe dáadáa fún.
Samuel, káàbọ̀ sórí ètò. Àmín.
Ọlọ́run má ṣàbá mi fún ní ìdáyà. Ọlọ́run má ṣàbá mi lékún àlùbáríkà fún.
Àmín.
Gbogbo ibi tó bá dojúkọ báyìí, Ọlọ́run jẹ́ ó máa bá dáadáa pàdé.
Àmín, àṣẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń gbèrò pé àti ẹ fẹ́ jálulẹ̀, lágbára Ọlọ́run, ẹ̀yin lè máa jálulẹ̀.
Àṣẹ wà.
Ó ń ṣe fún mùsùlùmí, ó ń ṣe fún Kírísítẹ́nì, ó ń ṣe fẹ́ni tó mọ̀, ó ń ṣe fẹ́ni tó mọ̀. Ẹ̀yin òun rẹ́ni tó ń ṣe dáadáa àfẹ́ni tó ń ṣe aburú. Kí ló dé? Ìwọ àwa nìkan lọ́gbọ́n lọ́lọ́run gbáyé fún ni. Àwọn kan ti bẹ̀rẹ̀ lánàá káwa tó dé, àwọn kan tó bẹ̀rẹ̀ lénìí nìyẹn, àwọn kan tó bẹ̀rẹ̀ lọ́la.
Kò tiẹ̀ yé wa. Bẹ́ẹ̀ ni.
Ah, àwa mùsùlùmí a ní problem o.
Fún mi slippers mi mọ̀ ẹ́ jọ.
Àwọn ò rí dáadáa ṣe àfi kárí kẹfì kúfùrù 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 kúfùrù. Gbogbo àwọn àáfàá tọ́lọ́run ní kò yan sàkà, àwọn ò rí sàkà yàn.
Àbá mi.
Bídíà.
Kúfùrù, Kúfùrù.
Bídíà. Àràmù, ẹlẹ́bọ ẹlẹ́bọ, àràmù, ẹlẹ́bọ.
Kúfùrù kúfùrù.
Òun là ń pariwo láàrin ara wa pàápàá àti ìṣe dáadáa fúnra wa.
Ah,
Kí lórúkọ ọmọbìnrin yìí tó ń kọ́ wọn lọ sí Mẹ́kà yìí?
Alájà Kaola.
Alájà kí ló ní òun pera òun? Káwùlà. Àwọn ẹlẹ́yà lọ bá pé ìyà ń jẹ àwọn, ẹbí ń pa wọn. Gbogbo ẹ̀yin àfàlẹ́ takò. Ṣé ìyà ò jẹ wọ́n lóòótọ́? Ṣé ìyà jẹ àwọn ẹlẹ́yà lóòótọ́? Ṣé ìyà àìmọye ìmáàmù tó wà nulẹ̀ tó lè jáde tó rí yàn ràn lọ́wọ́?
Akàsálí.
Arákùnrin wa jáde, ó wá ràn àwọn èèyàn lọ́wọ́, ó wá ràn ẹ̀yin mùsùlùmí lè tó wá ń takò.
Ah, ká má rí ni Paul wí o. Ẹ ṣé àáfàá mi, àáfàá mi, àáfàá mi, Yorùbá Nation, mo kí yín, God bless you. Ah, adúpẹ́ ibi tá a bá dé yìí, adúpẹ́ ibi tá a ń lọ. Ẹ̀yin àáfàá kúfúrù kúfúrù kúfúrù, ṣé a ti rí bí ẹ ti bá yé yín dé? Tá a bá ń sọ fún yín, ẹ̀ ní gbọ́. Tá a bá ní kí ni ìṣòro Islam nílẹ̀ Yorùbá, ṣó dáa? Wọ́n tún bá yín wí ń bí o. Mo ti post ẹ̀ sórí péèjì, kẹ́ bá mi ṣí ẹ̀ dànù. Ọ̀rọ̀ yìí mo ti post ẹ̀ síbẹ̀. Ojú tó yẹ kí mùsùlùmí ilẹ̀ Yorùbá fi ríran, òun lẹ fi ń tẹ̀lẹ̀. Oúnjẹ tó yẹ kẹ́ ẹ jẹ kẹ́ ẹ yó, ẹ ní àyà yín má gbèdí elédì. Ẹ̀yin ò rẹ́ni tó ṣe dáadáa rí pé ẹ̀yin alákatakítì tiẹ̀ wá pẹ́n nìkan lé pé ó ṣe dáadáa. Irọ́ ni. Kúfùrù kúfùrù, àbá mi ní kúfùrù kúfùrù. Ẹ wo, ẹ sọ túmọ̀ kúfùrù kúfùrù fẹ́mi o, tọ́rẹ́ mi ò gbédè Lárúbáwá. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀ ń ti ẹ̀sìn lójú. Mufuti dẹ̀ ti sọ pé òun fẹ́ máa gbèjọ Ọlọ́run báyìí ni. Ibi ajá sí lágbára. Ifá ló kí ògbéyọnu. Ẹ káàbọ̀ sórí ètò, mo kí yín. Ifá kan Isọ́lá ń kí yín. Àwọn àáfàá kí náà tiẹ̀ fẹ́ fèmí yín ṣe? Èmi ti dà pátá. Ẹni bá dáró sí, ẹni bá dórí sọ bíbá yà á túká ni. Mufisi náà fẹ́ máa gbèjọ Ọlọ́run. Ẹ wo bí a ti bára wa. Ṣé nìkan lè gbèjọ Ọlọ́run tá a bá yọwọ́ pé àìpé ọpọlọ? Kẹ́nìkan sọ pé òun fẹ́ máa gbèjọ Ọlọ́run níbi tá a bá dé yìí. Àhá, Ọlọ́run ọba tó ti tó gbèjà rẹ̀ ní sánmọ̀, ọba tá a rí, tá a ń rí sí ọwọ́ ẹ̀, tá a dẹ̀ ń gbéga ní gbogbo ìgbà, ọba tó ń pani lásìkò tó ń wù ú, ọba tó ń jíni lásìkò tó ń wù ú, ọba lè wí lè ṣe, ọba tí ń ṣọlá nínú gbogbo ayé pátá, ẹnìkan ló ń fẹ́ máa gbèjẹ́. Ó yá o, wọ́n bá yín wí níbí o. Wọ́n ní a ti tún sílé Pásítọ̀ Gabriel Àgbàlá Àtúrà, àbí kí lèyí wọ́n ń jẹ́? Wọ́n ní a ti tún sílé wọn. Ẹ̀yin mùsùlùmí, kí la ní kó ṣe ni tí ò ṣe ni gan? Ẹ kàn ń sọra yín lẹ́nu. Ìdààmú online lẹ́yìn àáfàá yẹn, ìdààmú online. Ẹ ṣé, mo dúpẹ́ jàre. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó lọ pokùnso. Ifákànyìnsọ́lá lèmi, nítorí mò ń sọ fún gbogbo àwọn àáfàá tó ṣe pé ọpọlọ wọn ò ṣiṣẹ́ tán wà lọ́nláìn, mò ń jẹ́ kó yé wọn pé Yorùbá lèmi. Kí ló dé? Kí ni ohun tó ṣẹlẹ̀? Kí ló dé tó fi jẹ́ yìí nìkan? Ẹ ti wá mú ẹ̀sìn sún àwọn èèyàn, ẹ̀sìn àwọn èèyàn wá kò nínú Islam.
Ń ṣe program lọ́wọ́ kẹ̀. Ah, mo ń ṣe program lọ́wọ́ sínátù, mo ń ṣe program lọ́wọ́, màá pè padà. Kí ló dé? Wọ́n ní bójú ò bá tí yàn, ojú ń tara àyè tó kù. Bójú ò bá ti ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe dáadáa lórí Facebook tó ẹ jẹ́ yàn fá yẹn, ojú ń tà wọ́n tí wọn ò sí lọ́nláìn. Tẹ́ ẹ bá máa wí o, obìnrin ò gbọ́dọ̀ dá sọ́rọ̀ o, aláwọn òpó obìnrin dá sọ́rọ̀ o. Ṣé bẹ́ẹ̀ fẹ́ tògo obìnrin rí ni? Ṣé bẹ́ẹ̀ fẹ́ kóbìnrin sínú ṣágo, kẹ́ ẹ dí àwọn ọmọ nínú ṣágo, kẹ́yìn wà ní láìfù lásán? Ọlọ́run wá mú yín. Ògo obìnrin ju tọkùnrin lọ, gbogbo ẹnu ni mo fi sọ. Ẹlòmíín wà tó ṣe pé ó yẹ kó ṣe kí ni, kó kẹ́ ìyàwó ẹ̀ débi tó yẹ kó máa kéde, kí ìyàwó ẹ̀ lè ya nínú ògo títí ẹ̀ pé kó rí lò. Irọ́ ni. Ẹ ti ní wọn gbọ́dọ̀ dá sọ̀rọ̀, ẹ káàmpù wọn, ògo tí náà bá káàmpù. Àbíbolẹ̀ bá yàrá já. Ọlọ́lá mélòó ló wà nínú Islam? Ẹ sọ fún akágbọ́. Àwọn tó ń tún lọ́lá tó yẹ kán fọlá dá sọ́rọ̀ àwọn èèyàn, ẹlẹ́lẹ́bọ ni wọ́n. Ẹ̀yin tẹ́ ń pẹlẹ́bọ yẹ ẹ̀tọ́ láwo ìyí táwọn ọ̀ràn kan ti jẹ tó ń bìsáyà, òun ni wọ́n ń fẹ́ yìí pé ẹ máa lọ fi kọ́ mọ́ṣáláṣí, ẹ máa lọ fi kọ́ kànga. Tẹ́ ẹ bá tọ́ ọ láwò, tẹ́ ẹ mọ ohun tó ń jọ́lá tájé bá yín gbé, ayé yín òkùnkùn wùyàn náà tẹ́lẹ̀. Ìgbésí ayé tẹ́ ẹ ń lò kò wùyàn, ẹ kàn wà bí aláìsí ni. Nítorí pé tẹ́ ẹ bá mọ ohun tọ́lá jẹ́, rádaràda tẹ́ ẹ ṣe ẹ̀ níṣe. Mo fẹ́ bi yín o, kò sí ohun tá a gbé kalẹ̀ nílẹ̀ Yorùbá yìí ẹbọ ni. Gbogbo ohun tẹ́yìn ń lò, ẹlẹ́bọ kọ́ ló ṣe. Fóònù tẹ́ fi ń búlì ara yín, ẹlẹ́bọ kọ́ ló ṣe. Káà tẹ́ ń lo, ẹlẹ́bọ kọ́ ló ṣe. Owó tẹ́ ń pírí tó ń pírìtì ní Nàìjíríà yìí, ṣáàfáà ló ṣe ni? Àbáwọn yẹn sọ fún yín pé àwọn kú sí mọ́ṣáláṣí, wọ́n kú sí ṣọ́ọ̀ṣì. Gbogbo ọ̀nà tó yẹ kí Islam gbà nílẹ̀ Yorùbá, kí àwọn èèyàn fi recommend pé ah, religion lélẹ́yìí, ẹ máa ti fagilé, Ọlọ́run máa ti mú gbogbo yín. Ìyẹn ló túmọ̀ sí pé ẹ lè gbèjọ Ọlọ́run. Òṣì lẹ́ ń ṣe, aṣòṣìmámọ̀ nìyí. Nítorí pé ẹ̀sìn yìí ní àná, èmi àtẹnìkan sọ̀rọ̀ lẹ́nìí, èmi àti ọkọ ọmọ mi a sọ̀rọ̀ lẹ́nìí. Mo ní kí ló ṣẹlẹ̀ pọ̀ lọ́rọ̀ ẹ̀sìn? Kí ni ohun tá a ní kó ṣe ni tí ò ṣe ni? Àwọn tànà wọ́n ṣe dáadáa. Mo wá sọ àwọn ọ̀rọ̀ kan ní àná. Táwa bá fẹ́ lọ kí yídì ọdún, àwọn Kìrìsìtẹ́nì àtẹ̀lé wa, ẹni ò Kìrìsìtẹ́nì àtẹ̀lé wa. Àwọn bàbá tàná wọn ò ṣẹ̀ṣà pé nìkan ẹlẹ́bọ, ẹnìkan ń ṣẹlẹ́bọ. Dáadáa tàwọn bàbá tàná ni wọ́n ń rí nínú ẹ̀sìn náà fi ń wọlé sínú ẹ̀sìn. Ẹ̀yin ti tèmi, aburú ọwọ́ yín kọ́nà rí di kálukú fi ń sá. Òun lèmi fi sọ pé wọ́n mọ̀ pọ̀ ní mí díẹ̀ sí mi kẹ́kọ̀ọ́ rí burúkú dànù. Èmi ò ń ṣọmọ ìyá yín nínú ẹ̀sìn o, kó máa pọ̀ nínú etí yín. Èmi ò ń ṣọmọ ìyá yín, ọ̀tọ̀ lórìn ni. Torí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ fẹ́ kógo ológo búyọ, ẹ fẹ́ kó lógo rógo ẹ̀ lò, kán ṣáà máa tẹ̀lé yín bí àgùntàn, bí àgùntàn, bí ẹrú, bí ẹrú, abudu abudu abudu, ẹrú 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 yẹn náà lẹ fẹ́ káwọn èèyàn máa ṣe lẹ́yìn yín. Bọ̀ ìjọ tí ọmọ ọkọ Yorùbá bá wá rorú tó ro 36 ẹgbẹ́, ẹ wà, ọmọ aládé ni mí, ọmọ ológo ni mí, wọn ò gbọ́dọ̀ bá mi nídìí ẹrú. Ìjọ yẹn ló bọ́. Ṣebí níbi pé wọn ò fẹ́ kẹ́ ẹrógo yín lò, wọn ò fẹ́ káyé yín nítumọ̀ sí yín. Àáfàá máa sọ fún ẹ pé má lo iṣẹ́ yìí o, má lè léyìí, ó dẹ̀ ń lò, ó dẹ̀ ń lò. Ẹ̀yin tẹ́ ẹ máa lo nǹkan, nǹkan yẹn á jẹ́ fún yín, ẹ̀ tún wá bọ́ síta, ẹ̀ tún máa búlì àwọn tí wọ́n ní nǹkan yìí. Ṣe rí i pé aláàbọ̀ ọpọlọ ni yín? Àwọn tí wọn ò lò tó ń ná wọn pé àwọn mọ èwo ni wọ́n ti jẹ tẹ́lẹ̀ ẹkùn lánàá kan kan tó ṣe kùn rogodo bí ikú ọmọ ẹyẹ sọ́ọ̀láìn tó ń ṣòṣì. Àwọn tànà kan, àwọn kan wọ́n ti gbé rí ewé, wọ́n ti jẹ gbogbo ẹ̀. Wọ́n wá ní mísí dé bá wọn o, àwọn tí iná lọ́wọ́ Ọlọ́run ti dé o, kìdí kan ti dé o. Ìwọ tó lóògùn arìyàn, wọ́n wá ní tó lóògùn arìyàn, wọ́n á ní o máa jáyán. Ibi ayan ló ti kó bára ẹ̀ láyé ẹ ti bàjẹ́.
Kò sí nǹkan tẹ́nìkan fẹ́ ṣe fẹ́mi, àdàbí àyàfi tó bá ṣe pé ẹnìkan sá sábẹ́ mi tó ní máa lọ wí báyìí, yàtọ̀ sọ́ba tó ní mí tó lè gbẹ̀mí mi. Ìkà nìyí, ìkà nìyí. Àṣẹ ń ṣẹ̀sìn ṣe dogun. Tẹ́ ẹ bá ti wá sọ pé ẹ ti join ìjọ kan báyìí o, ah, monitoring dé, monitoring ni, monitoring ni. Wọ́n á máa monitor yín ni. Wọ́n á fẹ́ lè monitor yín débi pé kí lẹ jẹ́. Wọn ò ní jẹ́ kí kálukú wọn á wá gbin ìbẹ̀rù sí yín lọ́kàn. Láwọn alákatakítí, wọn á gbin ìbẹ̀rù sí yín lọ́kàn. Ẹ ní lè dá, ẹ ní nonsense sáyé ara yín gangan. Bẹ́ẹ̀ ni o, ọ̀rọ̀ máa jábọ́ lálẹ́ yìí, ọ̀rọ̀ máa jábọ́ lálẹ́ yìí. Èmi wá, àwọn bàbá tèmi máa wò èmi ṣùṣù, wọ́n tún fi ifá sínú orúkọ tèmi, Ifá Kanyinṣọ́lá. Ìwọ kan wá sọ pé orí ẹ burú, orí ẹ ti dàrú, ọpọlọ ò ṣiṣẹ́ mọ́, ó wá fẹ́ kú nítorí ẹ kú o. Ọ̀nà ọ̀run wà fẹ́ anybody láti lọ. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Gbogbo àwọn tẹ́ ẹ ti kó sínú ṣágo, tá bá wo Ìsìláàmù lọ bìbà láti A to Z, ẹni tó bá jàbọ́, tó jà fitafita lobìnrin tó máa rọ́wọ́ mú. Ṣòbó yé yín bí ẹ ṣe ń lògo wọn, àbí òye yín bí ẹ ṣe ń lògo wọn? Àwọn kọ̀ọ̀kan ni, kì í ṣe gbogbo Islam ni mò ń sọ kí n máa yànnà náà o. Àwọn kan wà tó ṣe pé ìkà ni wọ́n, wọ́n fi ẹ̀sìn bojú ni, wọ́n fẹ̀sìn bojú. Àwọn náà fẹ́ máa rí bí, àwọn náà fẹ́ máa rí lọ́hùn. Wọ́n wá ṣe é ní ṣe pé àníṣe obìnrin ò gbọ́dọ̀ ṣe nǹkan kan lójú ọ̀nà Islam. Ọlọ́run mú yín kí n kú sínú ẹni tí ẹ wá bá nù lé pé ó yá o, ẹ̀hà yá ẹ wá bojú o. Kò sí bàbá ńlá kó ẹni tó lè sọ yẹn fẹ́mi lẹ́yìn Ọlọ́run ọba tó ní mí. Ọlọ́run dẹ̀ fi mí pamọ́ ni fáwọn àsìkò yìí ni, tọ́rọ́ náà ti mọ̀ pé àwọn kàńdá pọ̀ nínú yín. Ànábì ṣe this, ànábì ṣe that, ànábì nígbà, ànábì làwo. Débi pé nínú Ìsìláàmù yìí, ẹni mélòó lẹ help? Àwọn Kìrìsìtẹ́nì wá bọ́ síta, Ọlọ́run lo Pásítọ̀ Gabriel àbí Pásítọ̀ Alágbàlà náà ń pè wọ́n. Bàbá yẹn ń ṣe fún gbogbo èèyàn, kò wá mọ́là tí kálukú kọ, kò fẹ́ mọ̀ pé nìkan ẹlẹ́bọ, kò fẹ́ mọ̀ pé nìkan pásítọ̀. Ẹ tún wá dìde ẹgbógun, ẹ ṣe nu jàbàtì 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 bí ìsàlẹ̀ ọyàn arúgbó. Ẹ wá bọ́ sọ̀rọ̀ láyé sọ̀sọkúsọ. Ìṣubú àwọn yẹn lẹ̀ ń wá tẹ́lẹ̀. Tá a bá sọ fún yín pé Kùránì ní ẹ jẹ́ kíjọ kan máa bẹ nínú yín kó máa kọ̀wọ́ àbàjẹ́, ẹ kò rí wà àbàjẹ́ kọ lára yín. Òṣì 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 yẹn lékún lára yín ni. Ṣàṣàlẹ̀ nínẹ́kọ̀ọ́ nínú yín tẹ̀tú ẹ fẹ́ sọ pé ẹ fẹ́ máa fi ẹ̀kọ́ kọ̀yàn. Àáfàá mi kan tí wọ́n sọ̀rọ̀ lórí program mi tí wọ́n ṣe analyse lórí ọ̀rọ̀ yẹn, kò ní bàjẹ́ fáàfáà yìí títí láéláé. Àáfàá yìí lẹ́kọ̀ọ́, àáfàá yìí ó ní ẹ̀kọ́, nítorí àgbékalẹ̀ ọ̀rọ̀ wọn ó dùn mọ́ mi. Ìsọ̀rọ̀ wọn pẹ̀lú ẹ̀kọ́ ni. Tó bá ṣe pé nìkan tó kàn já wá from nowhere ló bá lọ bully mi, ló lọ sọ̀sọkúsọ, ah, èmi gan jáde tán. Torí mi jẹ́ kó yé yín pé ẹ kì í ṣaṣíwájú tèmi. Ah, irọ́, a gbọ́dọ̀ yànnà náà kátàyé yanjú ẹ̀ ni. Tá a bá ti tayé yanjú ẹ̀, bóyá gbà tá a bá dọ́dọ̀ ọba adániwáyé, kò ní sáyé ẹjọ́ wẹ́wẹ́. Ẹni bá ń kó yí jẹ, àwọn kan wà nínú ẹ̀sìn, gbogbo ẹ̀sìn ló wà o, kì í ṣe Islam nìkan. Àmọ́ ṣé ẹ̀sìn Islam tèmi àti yín jọ ń ṣe yìí, òun lèmi máa sì máa treat lọ. Ṣé ẹ mọ̀ pé mo ti fún yín ní wọ́n nì pé mi ìfẹ́ rí voice note olórí burúkú, mi ìfẹ́ rí voice note òṣì kankan? Ẹ̀ẹ́dẹ̀ gba wọ́n nì. Ẹ ṣé, mo dúpẹ́ jàre. Àwùntà John, God bless you. Àwọn tí wàá mọ̀ pẹ̀lẹ́ àsúná làwà. Ẹ̀yin àfáà, ẹ fọ̀ tẹ́lẹ̀, ẹ gbà fún ya yín. Ẹ̀yin oníjàgídíjàgan, ẹ gbà fún ya yín. Òótọ́ ọ̀rọ̀ làwa ń bá yín sọ, kó wọnú etí yín, kó sìnkì ni. Ẹ̀ ń dojú tẹ̀sìn. Amúkáwé ẹ̀nẹ́ fẹ́ máa gbèjọ náà. Ẹ tiẹ̀ wọ́n bó tiẹ̀ ṣe sáǹdì nínú etí. Kí lẹ̀yin? Kí ni yín? Ta ló bí yín tí ọ̀rọ̀ yín pa ń kéke?
Ẹ fẹ́ máa gbèjọ Ọlọ́run. Ẹ níbi tá a bá dé yìí, kò ní ṣẹ̀ṣẹ̀ kó gbà kìlọ̀, Kìrìsìtẹ́nì kó gbà kìlọ̀, Islam kó gbà kìlọ̀, ẹ má bú ẹ̀sìn wa, àwọn ò ní bú ẹ̀sìn yín. Islam mélòó ló fẹ́ ṣe election lẹ́nìí tí ò ní ṣe pẹ́lẹ́bọ ló fẹ́ fi ta yín? Ẹ rìn lójú ọ̀nà yín, ẹ ti fo fẹ́ǹsì, ẹ ti kọjá àyè yín, ẹ ti já mọ́lẹ̀, ẹ ti já ṣubú, ẹ ti já dànù. Ẹ wá ní bọ́n ṣe ń yẹ̀yẹ́ yín. Àáfàá mi sọ pé wọ́n ní Kùránì sọ pé ẹ má bú ẹ̀sìn wọn o, kọ́ má bàa bú ti yín, torí tó bá bú ti yín á dùn yín. Ẹ wá wo ẹnu ẹ̀tẹ́ tí wọ́n fi ń kànábì sallallahu alaihi wasallam. Ẹ wo ẹnu ẹ̀tẹ́ tẹ́yìn fi ń kọ̀ Ọ̀rúnmìlà bàbá gbogbo tiwa kásẹ̀ sọ́kọ́ mọ àlè lẹ́yìn. Ọmọ Ọ̀rúnmìlà ní mí, ọmọ Odùduwà ní mí. Ẹni bá fẹ́ kú kó gbọ̀nà ọ̀run lọ nínú yín. Kò wá sẹ́ni tó lè sọ pé tóun bá kéèyàn bá ti wá gbẹ̀sìn sìn, àní gbogbo nǹkan Yorùbá náà ní ká máa ṣàwùsùbìláì sí, àwùsùbìláì, àwùsùbìláì, má máa ní a máa ṣe lànà tù láàlè fún wọn. Ṣé bánà bí ṣe ṣe nìyẹn? Ṣé gbogbo àwọn tó ń bánà bí lò gbà, ṣé gbogbo wọn náà ló jẹ́ lẹ́sìn? Bá àti ẹ̀mọ́ ohun gbogbo, bá wo òkèwú, bá àkétumọ̀, bá àké nǹkan kan, ẹ ṣá sọ àwọn àdìtì fún wa, ẹ sọ̀rọ̀ Umaru fún wa, ẹ sọ̀rọ̀ Ali Kàrámọ̀lá ajé àwọn, ẹ sọ̀rọ̀ ẹ̀ fún wa. Tí ìyẹn tó ṣe pé síbìlú bá dé àfàdà yọ ni. Ẹ ṣá sọ fún wa bí Umaru, bí Sàídì náà túmọ̀ ń dẹ̀ ní bó ṣe wọ, bó ṣe gbà fánàbì. Mo mọ̀ pé tírú yín bá wà láyé ń gba ayé ànábì, wọn àti Àlì àti fàdà bẹ́rí gbogbo yín dànù, nítorí pé ẹ pèpè sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú sùúrù àti làákàyè tó pé làákàyè yín ti yòrò. Ẹ worú àáfàá tí wọ́n sọ̀rọ̀ lórí prógámì yẹn, ẹ wo bá àáfàá yìí bó ṣe ń to ọ̀rọ̀ ẹ̀. Àáfàá jẹ́jẹ́ ni mo sọ wọ́n jẹ́jẹ́, àáfàá ẹ̀ jẹ́jẹ́. Ẹ wo bọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, ìfù gan kí wọ́n fẹ́ sọ̀rọ̀ sí yàn indirect ni. Ẹ wá wáyé títí yín, àwọn èèyàn wá ń kó ònú ẹ̀ sínú yín ń dùn. Aláwọn kan tiẹ̀ tún máa sọ pé ẹ bẹ́ẹ̀ bá máa kó ẹ̀ kú ò, bó jẹ́ èèyàn kan ló kù, ẹ mọ̀ pé sì lẹ̀ ń ṣe ẹ ní tìjú ni. Ẹ dẹ̀ sọ pé ẹ̀ ń protect ẹ̀ sí yín, tẹ́ ẹ bá protect ẹ̀, ẹ níṣẹ́ níṣe pé ni tó bá máa kó òkú kú, ẹ ní bá fẹ́ dúró kó dúró, ẹ níṣẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ ìjẹbẹ̀rì tó ń jápo sáyà, ẹ̀sìn wo gan lẹ rí ṣe? Èwo lẹ gan lẹ rí ṣe? Ẹ sọ fún wa ká gbọ́. Èwo gan lẹ rí ṣe tí ò ń ṣe pé dàrúdàpọ̀ máa dàrú níyín? Ẹ wá bá yé àwọn ọmọ aládé jẹ́, ẹ jẹ́ kógo kálukú lọ síwájú. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní ìjọ káàkiri, Ọlọ́run á máa ṣọ́ yín, aṣọ èmi náà hàn, aṣọ yín, aṣọ èmi náà. Ìṣọlọ́run àbọ̀lọ́run kò ní ká kó lórí gbogbo wa. Kó lè da làwa dúró fún o, àwa dúró fúnran Yorùbá ni. So ẹni tí ò bá tẹ́ lọ́rùn, ó gbà bí bá fẹ́ gbà lọ. Ẹ̀ ń fẹ́ kógun ẹ̀sìn ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ò dẹ̀ ní gbà fún yín. Àmọ́ ṣá, tẹ́ ẹ bá ṣe é títí, tẹ́ ẹ bá pùṣì ẹ̀ dójú ẹ̀, ojú máa tì yín, nítorí èrò ọkàn ẹlòmíì nínú yín ni pé tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ wàhálà, ẹ lọ pé àwọn Arábù kan wá gbèjà yín. Ẹ mọ̀ pé Arábù ò bá yín tán. Wọ́n á dá yín dá ṣòro yín, wọ́n á dá yín dá wàhálà yín, wọ́n á dá yín dá òṣì ara yín ni. Ó wà lórí ilẹ̀ Yorùbá, ò ń dààmú Yorùbá ẹgbẹ́ ẹ nítorí pé kò ṣẹ̀sìn ẹ. Ṣé látàyé báyé kọ́ ni wọ́n ti ń ṣẹ̀sìn ní kálukú ti ń ṣe tiẹ̀, tí ò lè sí wàhálà, tí ò nígbà ìpè ànábì láǹpẹ̀ yín, ẹ jáde wá. Táwọn bàbá yẹn gáàsì láàpù náà máa tàn, àwa làwọn máa tan torchlight, la máa tan ẹ̀yìn, la máa tan kí lorúkọ ṣéèdì tá a máa lọ fi wò wọ́n tó máa ṣe wáàsí. Èmi ń sọ fún yín pé nígbà yẹn ṣe Kìrìsìtẹ́nì máa pọ̀ lọ bìbà, ẹni tí ò Kìrìsìtẹ́nì pọ̀ lọ bìbà, tí wọ́n bá gbọ́ pé àwọn àáfàá àná yẹn wọ́n dé, wọ́n fẹ́ wá ṣe wáàsí. Ṣé bí Facebook lẹ ti máa máa pariwo lórí burúkú ẹ̀ ṣe lọ́dá náà wá sílẹ̀ kẹ́ máa sọ̀rọ̀, wọ́n á sọ̀kò pa yín ni. Facebook ló gbolè ló gbọ̀lẹ̀, ibẹ̀ lẹ ti lè búlì, lẹ ti lè ṣẹnu gbangba gbangba bí ìtàkùn tí ọlọ́ṣọ̀, tẹ́ máa máa sọ̀rọ̀ bíi pé yìí lẹ mọ́, kò sẹ́nì kankan tó mọ́ tó yín. Ẹ bọ́ síta kẹ́ ẹ dáná wá sí kalẹ̀, kẹ́ ẹ máa sọ pé ìfiri pọ̀, àáfẹ́ eléyìí firi pọ̀, àáfẹ́ àtọ̀hún firi pọ̀. Ẹlòmíì inú mọ́tò ló ti máa máa lọ tó máa róòlù òkò fún yín.
Wá bayé jẹ́, ẹ dá gbogbo ẹ̀rù, ẹ jẹ́ kọ́ mọ́ nápọ̀nlé mọ́ sóbì ẹ̀, yàtọ̀ sáwọn ọmọ ti tèmi o. Tọ́lẹ́ mi ò ní ìní ẹ̀mí mi ìnira mi lára bí ìṣe wà ìgbòdògbò kan ẹni ọmọ tèmi lára. Ìgbà téèyàn wò ṣùṣù, torí kíní yẹn ó sì máa ìmájì mi, kéèyàn wò ṣùṣù, ìyá tó tó ẹ, tó bí ẹ, tó rùn ẹ fóyún oṣù 9, ìmí oyún ẹ̀ ń lé bí àwa báyìí. Oṣù tèmi máa ń lé ìbímọ oṣù 9 rí á lé ọmọ ọ̀hún awádàsìkò tí mo fẹ́ máa jẹun ẹ̀ ẹ̀ wá náà lọ́wọ́ ọjọ́ kan. Wọ́n ń sọ fún ẹ pé kò kó míìkì 24 fẹ́mi pé ọ̀yàn tó mu nígbà àyà mi. Àkọ́kọ́ náà, àfáà tó fún ẹ ní lẹ́ṣọ̀ kò ní dúró, kò ní délé pé, kò ní délé pé. Ìgbà tẹ ẹgbẹ́ sì ìrọ̀lẹ́ ayédè náà la àmójútó ẹ̀ mọ̀. Ìgbà tẹ ẹdẹ lórí pé wọ́n ń górí èèyàn, wọ́n ń jíyàn gbé. Àná kan kò sírú ẹ̀, nítorí tá a bá ti rí àfa àti rí pé àwọn ẹni Ọlọ́run ni ìwọ ẹni Ọlọ́run dẹ̀ wà lára wọn. Wọn ò ní hùwà kó tàbùkù tó ń gbé dání, ìṣe wọn ò ní tàbùkù nǹkan tó ń gbé dání. Irú ẹ̀yin tèmi kọ́ o. Ìgbọ̀n tiẹ̀ ti mú yín tó ṣe é pé tó bá jáṣọ ọ̀pá 4 ló yẹ kẹ́ ẹran kó délẹ̀. Irọ́ o, ọ̀pá 2 lẹ máa rán ẹ̀ ní ẹ̀ṣẹ̀ súnà ìbẹ̀rẹ̀ òṣì. Torí tí ò bá jẹ́ bẹ̀rẹ̀ òṣì, ó yẹ kọ́pọlọ yín pé ilẹ̀ Yorùbá náà ń pè bí. Ẹ wá ń ṣe dáadáa, wọ́n ń wò yín ran. Ẹ bú gbogbo àwọn bàbá títa nà, ẹ fi wọ́n ta yín. Ẹ wá náà kan ń bú àwọn àfa, wọn ò tí ì bú yín rárá. Ẹ̀yin kọ́ lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣebí Islam ẹyọ kan la pè? Ṣebí gbà tẹ̀yìn tẹ̀ní dé lẹ́sọ lẹ pín Islam? Ibi tí ipò tí Islam wà ní ilẹ̀ Yorùbá yìí, ó jọ 100 lọ. Àná kan táwọn bàbá tàná bá ríra wọn, wọ́n á ṣe sàmàlẹ́ kọ́ńtùláì, wọ́n á máa bọ́, wọ́n á máa fi kàyà, wọ́n á máa kúnlẹ̀, wọ́n á bọ́, wọ́n á fi kàyà. Ìgbẹ́ díẹ̀ náà bọ́ ni. Àdẹ̀tí ráwọn Lárúbáwá tí wọ́n rí adarí wọn tí wọ́n ń banu bàtà, tó ń lọ́ ọmọ, tó ń kì sí bàtà ẹsẹ̀, àwọn yìí ò nẹ́bọ ni. Ṣé ẹ ti rí i pé ẹ ti fò fẹ́ẹ̀sì? Ẹ̀sìn yẹn kọ́ ló náburú nínú. Ṣé ẹ rí àwọn tí wọ́n ń ṣe gan laláburú ṣaraṣílá? Àwọn gangan ni wọn ò gbádùn. Ìwọ tó wá gbádùn, tó dọ́mọlúàbí, lò ní jẹ́ kán kó bẹ́ẹ̀ nínú nídìí ẹ̀sìn. Ó yẹ káyé ẹ ti nítumọ̀ sí ẹ ju bó ṣe wà lọ. Ó yẹ kó go ẹ ti fọhùn, ó yẹ kó o ti níláárí, ó yẹ kó o jẹ tó kó o jẹ ṣẹ́kù. Kò yẹ kó o wà nípò à ń tọrọ. Àwọn tó ń bá rè láyé wọn ti fọ́, wọn wá fi tiwọn kó bá tiẹ̀ o. Tí mi ìbá dáadáa rí ẹ̀ báyìí, á fẹ́ lè wọlẹ̀, á fẹ́ lè wọlẹ̀. Woman be like you, ọpọlọ ẹ ti yòrò. Táyì ní ìtàn kínní, àwọn èèyàn àti pè gan bíbà. Mo ti fi ojú òpó sílẹ̀ o, fáǹfààní ẹni bá fẹ́ pè wọlé o. Ojú òpó ti wà ńlẹ̀ báyìí. Mo lọ síbì kan lẹ́nìí, bí mọ́mì yẹn ṣe rí ibi mo kí wọn, wọn kúkú mọ̀ mí, ẹnìkan ló rán mi lọ síbẹ̀. Wọ́n ṣe rí mi, wọ́n ṣàṣe dáadáa. Ìgbà wá sọ ọmọ ní ẹlẹ́àgbò ẹlẹ́àgbò, mo lẹ́mìí náà rè. Wọ́n bá ní ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn. Mo náà rọ ẹ̀sìn. Ẹ kúkú mọ̀ pọ̀ ọmọ ọkọ Yorùbá lèmi. Wọ́n lè wo lọ́rọ̀ ẹ̀sìn nù yìí tá à ń sọ yìí. Wọ́n ní ṣe bá àlìsùnà ní. Mo ní rárá o, àlìsùnà Islam lèmi, èmi ò ń ṣe ìjọ wọn, ìjọ àlìsùnà kọ́. Màmá yẹn ni àwọn rò pé gbogbo ẹni tó bá ti bojú báyìí láàlìsùnà. Rárá o, èmi ò ń ṣe àwọn tí wọn fẹ́ ríran wọn, tí wọn fẹ́ rẹ́ bí wọn, èmi ò ń ṣara wọn o, rárá, ẹ má kà mí kún wọn. Sàkáfí ó yá ayọra mi lẹ́nu wọ́n bá ní ó ṣẹ̀ṣẹ̀ yí àwọn ni. Mo tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀ fẹ́ lómi tó bá jẹ́jọ wọn ni á jẹ́ kó yé yín pé òun ni òun wà pẹ̀lú wọn o. So èmi ò sí pẹ̀lú wọn, mi ì sínú ìjọ wọn rárá rárá rárá. Muslim ni mí. Ìfakọ̀yìnsọ́lá dẹ̀ tún lórúkọ mi. Àwọn àáfàá wọn á ní mi ìmọ̀ nǹkan tí mò ń ṣe, kẹ́ẹ̀ tó mọ̀ pé làákàyè bí ṣiṣẹ́ ju tì í lọ ọjọ́ ti pẹ́. Àmì o, àmì o, àmì o, Olúwa ṣeun, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá wa ṣí ẹ̀ káàkiri. Àmì àmì làwùlàwù, àmì gbogbo àdúrà tẹ́ ẹ ṣe kọ́ lọ́mú lọ ilé àṣẹ.
Mo já màmá yẹn tán lé ní àwọn ìyá àlùbáríkà, àwọn ìyá àdùnnú. Ẹ wo báyé wa ṣe rí ń bì báyìí. Àáfàá mélòó la rí online tí wọ́n ń fáwọn èèyàn lówó tó ń dá wọn lọ́lá? Ọlọ́run dẹ̀ gbé gẹ́gẹ́ Pásítọ̀ Gabriel kalẹ̀ pé àníwọ̀ ó yá, lọ ṣe àánú fáwọn tó bá ní kápá láti ṣe é fún. Wọn náà tún wá ń gbógun tì. Bẹ́ẹ̀ bá ti fẹ́ kọ́ lọ́ ń gbógun tì, kórìí yín pé kọ́pọlọ yín ṣiṣẹ́. Ètò alẹ́ yà ní rí jù báyìí lọ torí mo fẹ́ lọ sùn. Àdá náà má sùn, ojú òní tiwa oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe àwa tá a jẹ́ akó àìbínú. So anybody tó bá fẹ́ pè mí látọ̀la lọ lẹ́yìn ká kíra wa, mi ìfẹ́ gbọ́ complain o, torí Fákànyìnsọ́lá lẹ pé o. Tẹ́ bá lọ ṣòṣì, màá dẹ fá sí yín ni, màá ní kí fá bá mi ṣe yín ṣàkàṣàkà. Ah, kò sí wọn fẹ́ ṣe fẹ́mi, kò sí wọn fẹ́ ṣe fún mi. Bó ṣe lè wù kẹ́ ẹ sáré tó, kẹ́ ẹ sáré tó, ẹ máa máa bọ́ lọ́hùn wájú ni. Àdàbí àyàfi fún yín, àdàbí àyàfi fún yín. Àná kan èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo kórìíra àwọn oníṣẹ̀ṣe débi. Hello, ẹ kalẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa ni ẹ mọ̀mí, ẹ kú ètò mà.
Ọlọ́run ló ń tò.
Kò ní bàjẹ́ o.
Àmì àṣẹ.
The Bluetooth device is ready to pair.
À ń gbọ́ yín. Hello, hello, hello. Ah, níbo la já sí yìí o?
Hello.
Ahán, mò ń connect Bluetooth yẹn ni.
All right, all right. So,
Ó yẹ nìṣó ńlẹ̀. Ah, kí ló dé? Ó yá o, ẹni bá fẹ́ pè wọlé, àǹfààní wà báyìí. Mo ti ṣe àǹfààní wà láti pè wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń send message sí mi lórí WhatsApp, mi ì fẹ́ kẹ́ ẹ máa fòyìnbó kọ́. Mi ì wá láti British, mi ì ṣe Japanese, mi ì kì í ṣe léde. Ẹ yé máa fòyìnbó kọ́, ẹ wo òyìnbó rẹpẹtẹ, ẹ má fòyìnbó fọ́ mi lórí. Òyìnbó is not my language. Hello.
Hello, ṣé mo lè get WhatsApp number yín?
Ẹ òun náà lẹ ń pè yìí, kẹ add mi bẹ̀.
WhatsApp. Ok, kí n add yín ní WhatsApp. Máa add yín, máa jẹ́ kí n máa bá yín sọ̀rọ̀ ní WhatsApp number.
Ok.
Máa All right.
Hello. Ẹ kalẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Yes sir. Ìyá. Yes sir. Yes sir. Yes sir. Ah, mo dẹ̀ ń connect kinní ni, kò connect. Ọ̀rọ̀ yìí kò ń sọ̀rọ̀ tó ẹ lè dá sọ lásán. Mò ń connect kinní yìí ni. Ẹ ha, ibi ajá sì ní agbára lálẹ́.
The Bluetooth device is ready to pair. The Bluetooth device is connected successfully.
Ẹ̀sìn ẹ̀ nílùú ẹ̀, àwọn ló máa nílùú kan, ìlú Ìsìláàmù ni àwọn ò gbà kí ọlọ́dún ṣọdún ẹ̀. Ẹ̀yin náà, àwọn náà ló máa lọ sílé Ifẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n, ibẹ̀ ni wọ́n ti ń ṣe gbogbo òòṣà àgbáyé. Àwọn náà ló máa tún máa lọ ju òkò mọ́lé ọba. Kí ni ibo la fẹ́ bá yàrá já pẹ̀lú gbogbo eléyìí? Ká má nífẹ̀ẹ́ ara wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá sí Yorùbá nítorí ẹ̀sìn.
Ẹ́ tó bá yẹ pé báyẹn làwọn bàbá tó ti ń ṣe ìṣẹ̀ṣe ṣe jẹ́ pé wọ́n bọ́n ṣe mú gbogbo ẹ̀ lé nìyẹn. Wọn kò ní sí mọ́ṣáláṣí lẹ́gbẹ̀ẹ́ lé aláwo, kò ní sí ṣọ́ọ̀ṣì lẹ́gbẹ̀ẹ́ lé aláwo. Kí ló dé wọ́n ẹ̀tàn fi ń ṣe báyìí? Ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn yìí tálẹ́ máa bá sọ̀rọ̀ Islam tí ò ní wùn láti change sí Islam bọ̀ báwọn ṣe ń ṣe yẹn, wọ́n kó jàǹbá bá Islam nítorí àwọn èèyàn ń kúrò ń bẹ̀rẹ̀ lẹ́ ẹ̀kọ́ lè máa mọ̀ ni o. Àwọn èèyàn ń kúrò ní Islam, àwọn èèyàn ń sá kúrò ń bẹ̀ pẹ̀lú wà
Àìmọye ẹni tó pè mí, ẹnìkan pè mí láti abroad, wọn náà wọ́n ti ní káwọn ọmọ àwọn máa lọ ilé kéwú mọ́, kíyàwó àwọn dẹ̀ má lọ mọ́ṣáláṣí.
Yes, àwọn èèyàn ń kúrò ojoojúmọ́. Wọ́n lè ní ẹni tí ò tí ì gbilẹ̀ nínú Islam ló ń kúrò, ẹni tó bá fẹ́ gbilẹ̀, ẹni tó bá gbilẹ̀ ń bẹ̀ kò lè kúrò. Pẹ̀lú wà tán wù yìí, àwọn èèyàn ń pera wọn jókòó pé ah, kí ló dé, kí ló dé? Ilẹ̀ máa ní ẹ lè ṣẹ̀sìn, ẹ lè ṣe ọdún ẹ, tó bá ṣọdún ẹ ń bí ẹ kinní kan ni, ẹ tó bá kú gan ni, àtúnfi kún ẹ lé ni, tó bá kú ni, ẹ̀yin náà lè máa ṣe bẹ́ẹ̀. Ilé Ifẹ̀ gan tó jẹ́ pé ìsun ilẹ̀ Yorùbá tó jẹ́ pé gbogbo òòṣà ni wọ́n ń bọ̀ ń bẹ̀ gan, wọ́n ní mọ́ṣáláṣí, wọn ò ní kó ní wọn ò ní kẹ́lẹ́sìn má ṣẹ̀sìn ẹ̀. Ibo ní ẹ wo mi tẹ ọ̀rọ̀ wọn ti súyàn, mi ní parọ́ fún mi, ó ti súyàn.
Ó sọ wà náà.
Tí bá mọ àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ Muslim, tí mo dẹ̀ rí bọ́n ṣe ń ṣe Islam, tí mo tún rántí pé àìlẹ́yà ò ṣe báyìí náà, èèyàn ní lè sọ̀rọ̀ tí ò dáa, èèyàn ní lè sọ̀rọ̀, but àwọn kan pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń jáde yìí, èmi náà bímọ obìnrin, mi lè sọ pé kẹ́nìkan wá pa ohun mọ́ agogo ọmọ obìnrin mi lẹ́nu. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń jáde, mo mọ̀ kán wá máa jáde, wọ́n á máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí Mo dẹ̀ ti sọ pé ẹni tó bá ní ẹkú aṣáájú yín kú, ọ̀rọ̀ bí ẹkún báyìí ni labalábá fi járí wọgbó lọ.
Wọ́n sọ o. Àṣẹ wá.
Ibi tí wọ́n bá nàka kan sí yín, 10 tó kù ní ti láburú àwọn ló máa lọ bá.
Àṣẹ, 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 àṣẹ.
Àtúpẹ́. Ẹ jèrè àwọn ọmọ yín, ẹ jèrè, ẹ máa jèrè, ẹ máa fèrè jẹ̀kọ́ lágbára Ọlọ́run.
Ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ. Àṣẹ, àṣẹ,
Bí ẹ̀yin kúkú warawara.
Àṣẹ
Àwọn dádì yín náà, adúpẹ́ lọ́wọ́ wọn, adúpẹ́ lọ́wọ́ wọn.
Ọlọ́run ṣe.
Agbára wọn, Ọlọ́run á máa sọ agbára wọn dọ̀tun.
Àṣẹ, àṣẹ,
Ṣẹgbọ́n, ẹ ṣe, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn èèyàn ní iyè.
Yes, sir.
Ẹ dẹ̀ kú bẹ́ẹ̀ ṣe ń torí gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ̀yin kọ́ lè rò pé ẹ̀kọ́ ń sọ ẹ̀kọ́ fèsì àwọn alákatakítí, ẹ tún pẹ̀tù sí gbogbo wàhálà míì tó lè ṣẹlẹ̀. Wàhálà míì tí ò bá rú jáde, ẹ tún pẹ̀tù sí ni, torí téèyàn bá fẹ́ tí bá ẹ wo ẹlẹ́yà mi tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ, ó kọ gbogbo ẹ̀kọ́ tó ẹ̀ tójú sí yàn. Tó bá sọ pé ókè wo íńtánẹ́ẹ̀tì sinmi lónìí o, kò sí wàhálà o, àbóyá àlàáfíà ti ń jọba o, bóyá ọ̀rọ̀ ẹlẹ́yà ti ń sọ, bóyá wọ́n ti ń ó ti ń wọ̀ wọ́n lórí o.
Ìdààmú ọ̀la ìlàwọn àfáà yẹn.
Tó bá tún dọ̀là, wà tún rí dípò, wà tún ráfa mi, á tún sọ á tún sọ kábà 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 kábà.
Ìdààmú ọ̀la ni wọ́n.
Táwọn àfa gbogbo wọn ti ń pa orúkọ rẹ nìsín, ẹ máa rórúkọ mẹ́ta, ẹ máa béèrè pé ṣé yọ ọmọ Yorùbá lélẹ̀ nígbà tó bá Abdullahi Ṣàràfà, ẹ ó máa Ṣàràfà àti ẹ̀tún ó tún sáàlù bí Yorùbá. Ẹ máa rórúkọ ẹlòmíì mẹ́tẹ̀ẹ̀ta, kò ní sórúkọ Yorùbá ẹyọ kan tuntun ń bẹ̀. Nígbà tó bá máa fi di bí 20 ọdún, 30 ọdún sísìn, ṣá máa mọ̀ pọ́mọ Yorùbá gan lélẹ̀ kan bá dá orúkọ èèyàn sílẹ̀ Lárúbáwá làwa ń gbé ni. Ẹ wọ́n ṣe ń ṣe wọ́n ṣàbàṣàbà ní Mẹ́kà tí wọ́n lọ lọ́dún yìí nìsín. Ẹ́ ṣé wọ́n ṣe àwọn títí wọn gangan bẹ́ẹ̀? Yorùbá ẹlọ́mọ ọ̀yá ni gbogbo wa nínú Islam ni. Ẹ wọ́n ṣe ṣe wọ́n ṣàbàṣàbà ní Mẹ́kà tí wọ́n lọ. Ẹ wo, Ọlọ́run aṣagbára yín dọ̀tun, kò ní rẹ̀yìn, kò ní tú yín, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run.
Ó sùn wa.
Kọ́ tẹ́ máa fi ṣí wọn létí, Ọlọ́run á máa pèsè lágbára Ọlọ́run.
Àmín, ẹ ṣé.
Mo gbọ́ nǹkan tẹ́ sọ ń bẹ̀rẹ̀ tó ṣẹgbọ́n, ẹ má wọ̀rí, kò sí wàhálà.
God bless you.
All right, ẹlẹ́yà.
Yes, sir.
Yes ma, ó dàbọ̀.
Mo mọ àwọn tèmi mọ̀ bí àbá tó bá fẹ́ kú kó tètè gbọ́dọ̀ ọ̀run lọ. Ìjọ kan ẹnìkan wá ṣọ́ọ̀bù mi náà ni, ah, ló bá ní à ẹlẹ́à, ló bá ṣe ó ṣe sàlámù àlékún, mo ní wà àlékún sàlámù yàyàdé, mo níbo ní ń dé, níbo ní ń lọ. Àmì Yorùbá, Yorùbá, original Yorùbá. Hello, hello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹgbẹ́jọ mọ́.
Ọlọ́run ló ń tò.
Ọlọ́run máa fún yín ṣe.
Àmì, àṣẹ.
Ẹni ṣáájú sí.
Àmì.
Agbára Ọlọ́run ayé òní pàkàtà yín dá.
Àmì, àṣẹ.
Ṣe rí ọ̀rọ̀ wọn afọ yẹn, wọ́n fẹ́ máa bá wọn Ọlọ́run mọ̀ ń tú àṣírí wọn ni. Torí wọ́n mọ̀ pé alágídí ẹ̀sìn ni wọ́n. Torí bọ́n ṣe wà yẹn, gbogbo tó yẹ kó máa ṣe náà ṣe lórí social media.
Àbí o.
Nígbà tí èèyàn sọ pé òun àfà tó ń sọ̀sọ̀ kú sọ lórí pé òun gbèjà lọ, ṣé báwọn ṣe gbèjà ni?
Kò tiẹ̀ yé wa.
Ọlọ́run ò jẹ́ gbèjà, Ọlọ́run ló máa ń gbèjà rẹ̀. Ta ló fẹ́ gbèjà Ọlọ́run?
Tó wọ́n sọ pé wọ́n fẹ́ gbèjà lọ. Ah, Ọlọ́run ní dáadáa káyọ̀ rú o.
Àmín, àmín o.
Ọlọ́run.
Ẹ́.
Ayé nípa kádà yín dà, kò nípa tọmọ yín dà.
Àmín Ọlọ́run. Ẹ ṣé gan, God bless you, sir. Ẹ comment kan mo rí bẹ́ẹ̀, ẹnìkan sọ pé ó ní ànábì ti padlock ọpọlọ wọn. Ànábì ò padlock ọpọlọ ẹnìkankan, fúnra ara kálukú òun ló ń padlock ọpọlọ ẹ̀. Ṣé èmi ń sin ẹ̀ṣẹ̀ náà? Ànábì padlock ọpọlọ? Ànábì ṣọpọlọ tèmi lẹ̀, nítorí nínú gbogbo àdìsí ànábì tán ti ń kà, èmi ò gbọ́ pé ànábì ṣaburú pẹ̀lú ẹnìkan. Ìfù gan gbogbo àwọn tí ànábì tán dojú ìjà kọ, ẹni tó bá dojú ìjà kọ ni, kì í ṣe pé ànábì múra ogun ó lọ bá wọn kan jà. Àwọn tí ń sìn ìdààmú online ni wọ́n. Ṣé ẹ mọ̀ pé sàṣù ìdààmú àdúgbò lòun? Àdúgbò tí kálukú bá ń gbé, amọ̀rú àfa àti ń gbé bẹ̀, á lè pè ní ìdààmú àdúgbò bọ̀. Ìtawà ń rí ìdààmú online ni wọ́n kán kó sì wọlé. Àìmọye èèyàn tó ti sọnù nínú ẹ̀sìn rẹpẹtẹ. Àná làwọn ò ṣe Ìsìláàmù mọ́. So ohun tí mò ń sọ lọ, bí yẹn ṣe dé ló bá ní yàyà dé. Mo níbo ló ń yà lọ? Iná kwana. Mo ní iná gèjì àfọ́júra mọ́tò ó gbé fádìí tí arọ́ ń gbowó ẹ̀yìn rí kóyì ábà. Ó yá bẹ̀rẹ̀ sí ní ṣèdè wọn. Ìyí tó tẹ̀lé yẹn bá ní à alájà, ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn. Yorùbá dẹ̀ ni ẹ̀yẹn gbédè dáadáa. Mo lẹ́mi ò fẹ́ mọ̀ túmọ̀ torí kì í ṣe dèmi, it's not my language, I'm a Yorùbá person. Ló bá ní, "Alájà, wetin be your name?" Mo ní, "My name is Ifákànyìnsọ́lá." Á dáa fún bàbá mi tó sọ mí lórúkọ yìí, mi ì ní wá wọn tì. Bàbá mi, ah, mo ti máa dárúkọ wọn ní next program. Mo ní Fákànyìnsọ́lá lórúkọ mi. Ah, ó ní, You are original Yorùbá, you are Yorùbá." Ó yá, ẹ̀yin tẹ́ ẹ̀ ń forúkọ yín pamọ́, tẹ́rí pé ti yín báyìí, wọ́n mọ̀ pé Yorùbá lèmi. Èmi ò dẹ̀ ní fọwọ́ sí júwèé lé bàbá ti tèmi. Mo ṣe ta ní òbí mi, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tí kì í lé ní kó tó mú ni ọbẹ̀ Elédùmarè yìí ni. Kí wá ń ti yín? Kí n ti yín? Ẹ ti sọ àwọn èèyàn sínú òkun ayé, ẹ ti sọ wọ́n sínú òkun ayé, ẹ ti sọ wọ́n sínú òkun ayé, ẹ ti sọ wọ́n sínú òkun ayé. Ọlọ́run ló sọ pé kọ́lọ́run tètè ta àwa yìí jí àti ilẹ̀ náà. Kò sẹ́nìkan tó lè ẹnìkan ń dún mọ̀húrú mọ̀húrú mẹ́mi bọ̀. Àná kan tá a gbà Islam, àwa náà pẹ̀lú àwọn tó máa ń ṣépè fún bàbá wa, àwọn bàbá ńlá kú títí wa yìí. Wọ́n á ní ẹ Ọ̀rúnmìlà ó ṣe gbá ní Ifá arọ ni wọ́n, ó purọ́, wọ́n wá jàn mọ́lẹ̀ lẹ́yìn Ifá bá rè, wọ́n wá ń fa Ifá ló fi jẹ́ Ifá. Ẹ máa gbọ́tàn ìgbà tí Ifá tó ń pè pé kó wá jẹ́rìí, Ifá máa ń ríran dáadáa. Ìgbà tó wọ́n wá sọ pé kó ríran, kó kán béèrè nǹkan kan lọ́wọ́ Ifá, ò bá rí, wọ́n ṣe fìbínú jọ fámọ́lẹ̀ yẹn. Ṣé ó ṣojú yín? Ṣé ó ṣojú fọ́fadà yín? Nítorí tí n bá jókòó, tí n bá ń ronú gbogbo àwọn tó lórí burúkú tó ṣe pé tọmọ bá fẹ́ jogún kógún yín, ìtànkìtàn lẹ́ máa máa pa níhun tẹ́ ẹ̀ ṣojú yín. Mo fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ wà ní gbogbo àgbáyé káàkiri, mo pè yín níjà, mo challenge yín. Ẹ ṣe ìwé ìtàn Yorùbá, ẹ dẹ̀ dá iléèwé ìbílẹ̀ sílẹ̀. Nítorí tẹ́ ẹ bá ṣe léyìí, àwọn àjèjì wọ́n á béèrè pé bolo nílé wà lọ́wọ́ yín. Ẹ dá iléèwé ìbílẹ̀ sílẹ̀, ẹ sọ ẹ ṣe ìwé àwọn ancestors wa tó ti lọ, ká má ṣòyìnbó sọ. Ẹ ṣe ìwé wọn, ẹ sọ history wọn ká máa kà á. Ẹ dẹ̀ bá wa ṣe ìwé odù Ifá kí gbogbo àwọn ọmọ kan kà sórí, nítorí pé onílẹ̀ darí a ò mọ́lá o, òní lárí a ò mọ́lá. Àwa ń ṣe tiwa ń lọ lélẹ́yìí o. A ní kánjú kú o. Gbogbo ẹni tí kú, kọ́lọ́n bá wa foríjì wọn, kó pàṣìṣe wọn rẹ́ látòrí ìyá mi débi tó dé àti ibi tó pin sí àti ibi tó tún máa máa dé. Torí tó bá di ọ̀la, ẹ wò wọ́n láwọn òyìnbó wọ́n ti ń kọ́ àwọn ọmọ wọn lédè Yorùbá. Tí wọ́n bá tiẹ̀ máa wá kọ́ àwọn alákatakítí lédè Yorùbá lọ́la, ṣe bí ohun tó ń jẹ ló yó wọn, kí n tàwọn ọmọ ọkọ. Ọmọ mi ò mójú kò mọ́ra, kò mà tètè kó òkò ló ń jẹ ó jẹ́. Mo gbogbo ọmọ Yorùbá pátápátá, kì í ṣe oníṣẹ̀ṣe ló fẹ́ ṣiṣẹ́ yìí. Ẹ bá wa pawọ́pọ̀.
Ẹ pawọ́pọ̀, ẹ pawọ́pọ̀, ẹ dá léèwé ìbílẹ̀ sílẹ̀. Èmi náà lọ o, màá lọ léèwé o, nítorí ọ̀rọ̀ tá à ń sọ léréléré yìí, ó ti dòótọ́. Kẹ́ ẹ wá tún bá wa ṣe kí ni, ẹ kọ history àwọn ọ̀ràn wa, bọ́n ṣe lò gbà, kẹ́ ẹ dẹ̀ bá wa fi òdodo, ẹ fi bá wa ṣe, nítorí pé ohun tá a bá fi òdodo pilẹ̀, ó máa dalẹ̀ mọ́ wa lọ́wọ́ o. Bọ̀ yìí tá a bá fi àbòsí pilẹ̀, àbòsí náà ló máa tú. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọlọ́lá olówó nílẹ̀ Yorùbá, ẹ bá wa gbárùkù tì. Ní àná kan tá a bá wà ní primary school náà ti máa sọ gbogbo history fún wa. Ọ̀rọ̀ míì tí n bá sọ jáde, ọ̀rọ̀ àti primary school ni. Tí n bá sọ̀rọ̀ míì jáde, ọ̀rọ̀ àti primary school ni mo sọ jáde. Abẹ̀yìn ni gbogbo ẹ̀yin olówó ọlọ́lá, nítorí iná Yorùbá ó ń jó lọ sẹ́yìn. Àwọn àáfàá ń jẹ́ kó yé wa pé kò sí ohun tó ń jẹ́ Yorùbá àfi Lárúbáwá. Wọ́n ti ń sọ fún wa bẹ́ẹ̀. Àwọn ọmọ ọkọ tá a dẹ̀ wà nínú Islam la máa dìde. Àáfàá mi tó sọ̀rọ̀ ń ṣe àjọṣe Yorùbá Nation ni tán ní kí ní ṣe Islam ṣẹ́yìn nìkan ni. Ojú ń ti àwa, ẹ̀yin ìdààmú ọ̀la yìí, ojú òde tì yín, ẹ rò pé ń jí àdì ni. Ẹnìkan ní tóun bá pa kèfèrí, òun àtúgbàráàkì lọ́dọ̀ Ọlọ́run pé ó pààyàn, ẹ̀dá tọ́lọ́run dá, ìwọ lọ dá kèfèrí mọ̀. Òṣì ń ṣe yín sẹ́, òṣì ó ń ṣe yín. Àǹfààní wà fẹ́ ní bá tún fẹ́ pè wọlé o. Ẹ fẹ́ mi ń data o, àwọn data tẹ fún mi ti tán o. Ẹ jọ o, ojú òde ní tiwa, àníró ń gbé sọnù bí ò ṣe bí ọmọ oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, àwa tá a jẹ́ apá ìbínú. Ifákànyìnsọ́lá ń kí yín o. Ó ní ẹ lówó, ẹ bímọ, ó ní ẹ ṣòwò, ẹ jèrè. Èmi àwa bẹ̀rù tí màá ṣọba adániwáyé. Ó yá, wọn náà béèrè lọ́wọ́ ààrẹ àwọn kan pé kí ni ìtumọ̀ orúkọ ọmọ ẹ. Ẹlòmíì ò mọ orúkọ. Ṣé ẹ ti ẹ̀rọ àwọn fáńsí fáńsí orúkọ tó dé táǹsì? Ẹlòmíì àkànṣe ọmọ ẹ̀ bẹ́ẹ̀ ni, ọmọ yẹn á wá dàgbà, á máa ṣèṣekúṣe. Láyé àtijọ́, tí wọ́n bá fẹ́ sorúkọ ọmọ, àwọn bàbá yìí wọ́n á gbé túmọ̀ wá. Gbogbo àwọn ọmọ tèmi tèmi bí o tí mo sorúkọ ẹ o, bọ́n bá ti máa ní ẹ kọ́kọ́ gbé túmọ̀ Yorùbá wá ná, kí n wo ohun tó bá dé. Wàláì, mo fi Olódùmarè mo fi búra, bí iṣẹ́ ń ṣe nìyẹn o. Gbàgbọ́ pé bàbá kan ló sorúkọ ọmọ, irọ́ o, àjọ ń sọ ọ́ ni. Ẹgbẹ́ Yorùbá ẹ̀wà, kí ni ìtumọ̀ eléyìí? Torí mi ò gbọ́dọ̀ sọ ọmọ tèmi ńlá dà, mi ò gbọ́dọ̀ sọ lókúta, mi ò gbọ́dọ̀ sọ ní péèlì ìwẹ̀, mi ò gbọ́dọ̀ sọ ní ìgbálẹ̀. Irọ́ o, nítorí orúkọ mi tá a bá pè mí báyìí, ìtumọ̀ mi ló máa lọ fún Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. Èmi náà súre ìwòrìwò fún yín. Ifákànyìnsọ́lá ti já sí. Wọ́n ní wọ́n ṣe ogbó àtọ́ fún mi. Èmi náà súre ìwòrìwò fún yín. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ọba adániwáyé ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ tí ò dẹ̀ ní ṣíwọ́ ọṣẹ́ títí láéláé. Ẹ ṣé, mo dúpẹ́ jàre. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, tẹ́ ẹ bá fẹ́ kí n tètè respond kíákíákíákíá, ẹ sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀ lórí 08102893269. Àmọ́ ṣá, tó bá ṣe é pé ọ̀rọ̀ tó gùn ni, ẹ lọ sórí 08 09162113230. Ẹ lọ sórí ìyẹn, kẹ́ ẹ lọ drop ẹ kalẹ̀. Ìyẹn ni WhatsApp. Bọ̀ ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ tó wà important ní kíákíákíá, kì í ṣe ẹni tó máa wá tó máa béèrè òṣì ọ̀rọ̀ olórí burúkú lọ́wọ́ tèmi pé ṣé mo nọ́kọ o, èmi ò ráyè wèrè o. Ẹ ti gbọ́, àwọn kan dẹ̀ tún sọ fún mi pé ìjọ wo ni mo dá kalẹ̀, àwọn fẹ́ máa ṣèjọ mi. Èmi ò ṣèjọ, wọ́n mọ̀pò dìní ni mí. Àwọn kan tún sọ pé ṣé mò ń fún yàn níyàwó. Èmi ò ṣètò ọlọ́kọ àtìyàwó. Àwọn àfáà kọ̀ọ̀kan ń bẹ̀ mí pé kí n fi kún mọ́ lèmi ò ṣe. Ẹni bá fẹ́ fọkọ, tó fẹ́ fẹ́yàwó, ẹ wá ara yín. Èmi ò gbọ́dọ̀ burúkú ara tèmi jẹ́ níbi tí mo dé yìí. Ẹni inú ò da ni inú mi, mo jẹ́ nìkan tó máa ń bínú, torí mi ìdẹ̀ ń fẹ́ òṣì, mi ìfẹ́ pé èèyàn ṣòṣì déwájú mi. Má ṣòṣì déwájú mi ni mi tiẹ̀ níta sí ẹ rárá. Má ṣe déwájú mi.
Ṣẹ́mi ni kí n tún wá lọ gbé yẹn kalẹ̀ kẹ́ ẹ fẹ́ yàwó tọ́kọ bẹ̀rẹ̀ sí ní gbá yín létí. Ẹ wá bọ́ sórí social media àtọ̀dọ̀ ẹlẹ́yàlẹ́ ti rírọ́ o. Èmi ò ṣètò lọ́kọ-láya o. Àwọn tọ́lọ́hún fún wọ́n ń rí ṣe, irú Sister Yinka TNT, wọ́n ń rí ṣe, Ọlọ́run dẹ̀ ń fún wọn ṣe. Àtẹni tí ò tún jẹ́ yẹn náà, wọ́n ń ṣe lórí rédíò. Ẹ̀tọ́ wọn lọ, ẹ wá nọ́mbà wọn. Èmi ò ṣètò orú ẹ o. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń bá wa contribute pé ká lè máa fún àwọn èèyàn ní owó, ẹ bá wa dá sí. Oṣù yìí tí ń lọ, ojú òní tì wá, á ṣe é ṣe fún wa. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe o. Ẹ bá mi subscribe sórí YouTube channel. Ṣé mo ti rántí pé mo ti ẹ̀ ní YouTube ọ̀hún mọ́? Ẹ̀yin àfáà tí yín bá yín ẹ̀ sọ pé wọ́n ń sanwó fún ni ló ṣe ń sọ̀rọ̀ òótọ́. Àwọn àǹfààní owó ṣeun tá à ń ṣe, àánú dẹ̀ ń dìde sí wa. So mo ṣe máa ń sọ pé tẹ́ ẹ bá sọ pé ẹlẹ́lẹ́yà mẹ́rin, ẹlẹ́lẹ́yà márùn, èmi ò ń ṣẹ́gbẹ́ wọn, kì í ṣe tọ́jú orí, torí ìrírí náà ń pè lágbà, ìrírí náà ń pè lágbà o. Ohun tójú tiwa ti rí nítayọ̀ ní tìdùnnú, àwọn tẹ́ ẹ kó sílé yẹn, wọn ò rí láàrin. Hello.
Hello.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Hello, ìyá mi, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò.
Òwòlàbí ló ń sọ̀rọ̀. Ilẹ̀ Ìgbò mo ti ń pè yín báyìí, Enugu mo wà. Mo ti ń pè yín.
Àwọn ọmọ Chinedu ń kọ́ o.
Àwọn Yorùbá ni yín o, mo kàn wá bí mo ń ṣiṣẹ́ ajé mi bí ni.
Èmi náà mọ̀.
Bọ́lá pín owó wa lérè.
Àmì àṣẹ.
Ìyá mi, ẹ wò ó, mi ní wá yín tì o.
Àṣẹ àtẹ̀yìn náà.
Ẹ ní jàre, ẹ ní jàre ìbànújẹ́ fún ọkọ yín.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni, ẹ ní jàre ìbànújẹ́ fún àwọn ọmọ yín.
Àṣẹ, àṣẹ.
Tí n bá ti ń wo ètò yín, inú mi máa ń dùn.
Inú yín ò dẹ̀ ní bàjẹ́.
Àmì Ọlọ́run. Christian ni mí, ṣùgbọ́n èmi ò mi ìfọ́ fún bóyá pásítọ̀ àbí àfa àbí, torí mo ti rí ìrírí àrísà wọn. Ó ti yé yín.
Àgbọ́yé, gbogbo ayé ń gbọ́ yín.
So mo ti rí àfa àti jẹ́ pé mo lọ kàn lọ bá bí, torí pé bá a ṣe jẹ́ Yorùbá, pé èèyàn gbọ́dọ̀ mọ ọ̀nà tó máa tọ̀, tó dẹ̀ sọ nǹkan míì mọ́ mi lọ́wọ́. But mo dúpẹ́ fọ́lọ́run, mo dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run wà pẹ̀lú mi.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
So ìyá mi, mo gbọ́, mo ti ń tẹ̀lé Tòyín láti bẹ̀rẹ̀, mo dẹ̀ ti gbọ́ bẹ̀rẹ̀, so ẹ má worry, mo ti ní WhatsApp number yín àti direct number yín.
Ẹ ṣé. All right sir, all right.
So báwa náà ti máa ràn yín lọ́wọ́ tètò yìí máa fi máa tẹ̀síwájú.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ ṣé.
A máa support yín lágbára Ọlọ́run.
God bless you. Ojú òní tì í. Ẹ ṣé Gan.
Ẹ ṣé mà.
Ẹ bá mi kí àwọn Chinedu àti Òkóróńkó àtòkóróńkó.
Kò sí problem. Kò sí problem.
Ẹ bá ń kí gbogbo wọn lọ́hùn. Ẹ ṣé.
Yes ma, yes ma.
Ẹ ṣé oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀kọ́ ìbínú o. Àkànṣe ètò ní ní ṣókí ni, ìmí ń bọ̀, gudugbẹ̀ tó máa já sánsan sí ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń kọ́wọ́ bọ péèjì oní péèjì, wàhálà lẹ kóra yín sí. Bẹ́ẹ̀ kọ́wọ́ bẹ́lẹ̀ kò pa mí ló dànù, kò ta mí lóṣì. Òun kọ́ mo fi ń jẹun, òun kọ́ mo fi ń lìfọ́ ayé mi. Ẹ tọwọ́ bọ̀ bọ́n ṣe máa tọwọ́ ba ayé yín nìyẹn, kò le. Á ṣeé ṣe fún wa. Ire kàǹkà, ire kàbìtì, ire lójú owó rí. Ká sùn láyọ̀, ká jí láyọ̀ o, ká lè yin ọba adániwáyé pé ẹ ṣeun bàbá. À máa ríre bára wa ṣe, à máa ríre ṣe nínú ayé gbogbo wa. A ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ òun. Ojú òní tiwa o. Ètò tèmi tọ́lọ́run bá wa yanjú yìí, àtúnṣe mi nírọ̀rùn. Ẹ wá bá mi pín káàkiri. Gbogbo ẹ̀yin tẹ́ tún máa wò mí, tẹ́ ti wò mí sẹ́yìn, ẹ máa bá mi pín káàkiri. Ẹ pín débi tó yẹ kó dé. Ẹ ti gbọ́, ẹ pín débi tó yẹ kó dé. Mi ní wá yín tí o. Ẹ ṣé gan. God bless you. Àásùn láyọ̀ o,